Alàgbà Àìsáyà Adérẹ̀mí Adégbọlá lórúkọ mi.
Alàgbà Àìsáyà Adérẹ̀mí Adégbọlá. Iṣẹ́ ìròyìn mọ́ wípé òní lẹ pé 80 ọdún lókè èèpẹ̀.
Ọjọ́ Monday ni mo pé ọmọ 80 ọdún lókè èèpẹ̀. October 7.
Òun gangan lọ́jọ́ bí yín. Àwa ṣe àṣeyẹ lónìí.
Lónìí.
Ah, lórúkọ Jésù, àmàmà rántí ẹ̀ sí rere.
Àmín Jésù.
Ẹ̀lẹ́sà, ní ẹnu ìgbà tẹ́ dé inú ayé yìí, dádì, a ti mọ̀ wípé nínú òfin nínú ọ̀la, nínú ọ̀lọ́mọ pàǹdọ̀rọ̀ ló máa ń dàgbà. Ojú ti rókun, ó ti rọ́ṣà. Ẹ kàn rọra bá wa sọ ìrírí yín eléyìí tó jẹ mọ́ títí ayọ̀ ìdùnnú. Ẹ bá wa sọ.
Ọdún abẹ́rẹ́ bí o ṣe ṣe nì. Bí bá ti máa sọ ìrírí mi. Ìrírí mi wà ní ìwé tí wọ́n launch lénìí. Ìṣọ́gbà. Ìyẹn ló kàn sí gbogbo ìrírí mi àti ìrìn àjò mi láyé. Ṣùgbọ́n nígbà tí ẹni àwọn nǹkan tó pa mí láyọ̀, nígbà tí mo wo ìgbésí ayé mi, ara nǹkan tó kọ́kọ́ pa mí láyọ̀ ni pé nígbà tí bàbá àti ìyá tó bí mi, tí wọ́n jẹ́ kí n mọ̀ pé èmi ni Ọlọ́run fi dẹ́kun àbíkú fún wọn. Pé ìgbà táwọn tó bí mi náà bí àbíkú mọ́, torí pé kan tó bí mi, tí obìnrin tí ìyá bá fẹ́ bímọ bẹ́ẹ̀, eléyìí tó wà lẹ́yà á kú. Kan tó bí yọ̀ wà ní tàbí ọjọ́ tá a bá bí bẹ́ẹ̀ yọ̀ wà bẹ́ẹ̀ á dàgbà á kú. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fi ní fún wọn láti gbà yẹ kò wá bí
Sí àbíkú mọ́.
Torí ìyá tó bí mi, ẹ̀ẹ̀mẹ́sán ló bímọ.
Ẹ̀mẹ́sàn-án.
Àwa mẹ́ta ló yè. So my past, when I heard the story that it was my past that stopped child death or premature death nínú family, òfin ní ayọ̀.
Bàbá, níbo lẹ ti ṣe kékeré yìí?
Iléṣà ni.
Iléṣà. Torí wípé a mọ̀ wípé ọmọ Iléṣà òun náà ni.
Ẹni.
Iléṣà òun náà lẹ ti wá.
Ọmọ Iléṣà, Lọ́tún lósì láàárín.
Iléṣà náà lẹ ti ṣe kékeré. Ẹ ó túmọ̀ sí pé daddy mummy Iléṣà.
Àyà tí mo fẹ́ gan Ìjẹ̀ṣà.
Ah, daddy ò náwó ilé síta o.
Ọmọ àdúgbò ni àrè.
Àwọn ọmọ lẹ ti kàwé, daddy?
Gbogbo ìwé tí mo lórí ọ̀fẹ́ láti kà, àti primary àti secondary, Iléṣà.
Iléṣà náà ni. Iṣẹ́ wo lẹ ń ṣe kó tó di pẹ́ fẹ́?
Owó mi béèrè ọ̀rọ̀ pọ̀ níbẹ̀. Mo sọ pé bó bá jẹ́ pé ìwé mi yẹ, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Yorùbá jù mí lọ, tẹ́ ẹ bá lè túmọ̀ rẹ̀, á yé yín dáadáa.
Bàbá, ṣé ìwé yẹn ṣé títà ni?
Ẹni.
Títà ni àbí?
Títà ni. Wọ́n bá fowó ṣe owó náà fi ń pa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí o ti bá ṣe, mo lè fún ọ nìkan bẹ́ẹ̀ kó tó lọ. Torí pé ẹ̀yin náà kẹ́kọ̀ọ́ ń bẹ̀. When people see me now, wọ́n máa rò pé, "Ah, this man was born with silver spoon." Ọ̀rọ̀ àti this boy ẹ̀ kàn tó yarí. Ọmọ sọ̀nà pé ní àbá èèyàn máa rọ̀fọ̀. Ní àbá èèyàn ọmọ tálákúta orí òkúta ló wà, kó bá dìde a máa lọ ní. Wọ́n bá èèyàn máa rọ̀fọ̀, tó bá ní yọ ẹsẹ̀ kan nínú àròfọ̀, bẹ́ẹ̀ ni ìkejì a máa rọ̀. Àwọn Ọlọ́run rí gbà. My childhood was full of up and down. But at the end of the day, a ṣàṣeyọrí.
Ọlọ́run dára, Ọlọ́run dára. Ìgbà tí ẹ sọ sí
Now, mo ti sọ nǹkan tó múnú mi dùn, tó pa mí láyọ̀.
Ìpèníjà òun náà ni mo fẹ́ béèrè.
Ìpèníjà pọ̀. Ṣé ìpèníjà kí n tó rọ́nà àbáyọ ní education wise, àbí ìpèníjà kí n tó ríṣẹ́, àbí ìpèníjà nígbà tá a ríṣẹ́ ń gan tán, Pàápàá ní iṣẹ́ ìjọba. Ìgbà tí mo dé civil service, mo mọ̀ pé òkú wà ní civil service, ṣùgbọ́n Bíbélì sọ wípé òótọ́ kò ní kú sípò ìkà. Òótọ́ yẹ ó mí nàkànàkànàkànàkà, but at the end of the day, mo become overcomer, mo borí, because ó pọ̀ fi ẹsẹ̀ ìgbàgbọ́ mi lé múlẹ̀ wípé Ọlọ́run kì í dúró sípò àṣìkà ọ̀nìyàn. Ẹ̀yìn olóòtítọ́ lọ́lọ́run wà, ṣùgbọ́n olódodo suffer, but at the end of the day, ayọ̀ ló parí ẹ̀.
Ẹ ọ̀rọ̀ ìdúpẹ́ pẹ̀lú ohun tí ó ṣẹlẹ̀ lónìí ní ṣókí.
Sórí ọpẹ́ mi, ó kọ́kọ́ lọ sọ́dọ̀ Olódùmarè. Ọpẹ́ mi wá lọ sọ́dọ̀ àwọn bàbá nínú ìgbàgbọ́ tọ́lọ́run lò láti mú ìrìn àjò mi, láti fi ọ̀nà mi lé ọ̀nà ìgbàgbọ́. Many of them are dead, ọ̀tọ̀ àwọn few ti kú. Then ọpẹ́ mi ó wà lọ sọ́dọ̀ àwọn ọmọ tọ́lọ́run fi fún mi gẹ́gẹ́ bí ẹ̀bùn.
Hallelujah.
Ohun nǹkan tá ń celebrate lè ní, ó possible because of the love they have for me. Lórí nígbà tí mo wọ jọ́gọ̀ Felicia òní, tí mo ń wo àtọ́gbà àti ìjòyè àti ọ̀sọ̀mọ̀ yìí lọ́dún méjì láàárín, èdè ayọ̀ jáde lójú mi pé èmi náà rèé, torí wípé orí àwọn Ọlọ́run gbà. Ọlọ́run wá ṣe àwọn èso fún mi lọ́rẹ̀ ara, àti ọmọkùnrin àti ọmọbìnrin, àtọkọ àtaya àtàwọn ọmọ ọmọ tó lè jẹ́ pé my grown up grandchildren, kò sí wọn lè bọ̀. Ọ wà ní Canada bẹ́ẹ̀ náà na mi fóònù mi, they are celebrating today with us. Mo wá rí mọ̀ pé eléyìí tó bá fún mi láyọ̀ jù ní pé Ọlọ́run fún mi àlàáfíà àti ìlera pípé.
Ṣé Ọlọ́run.
Èyí ò ṣe é fowó rà, kò ṣe é fowó rà. Eléyìí tó dàbí ayọ̀ ní wípé mo ti fi tẹ́ ìjọba sílẹ̀ 21 years ago. Ọ̀ṣun State government still recognize me.
Torí bàbá bàbá wa gómìnà jẹta nípínlẹ̀ Ọ̀ṣun, bàbá wa Rauf Arẹ́gbẹ́ṣọlá.
Àwọn Ọ̀ṣun State Cultural Group àti wá celebrate.
Bẹ́ẹ̀ wọ́n tún wá. Bẹ́ẹ̀ ni wọ́n kó wá ní.
I retire on the 14th of July 2003. Àwọn tó wà ní gbọ̀ngàn ní Ọ̀ṣun Cultural Group yìí, mo fi débi iṣẹ́. Nígbà tó bá ń fún mi, ó ní wọ́n bá iṣẹ́ tí mo ṣe sílẹ̀ pé this man, ẹni àjẹsí ni tó lè ti ọmọ 80 ọdún wọn láti lọ yẹ sí. Mo dúpẹ́ kọ́ lọ́n ṣe fún mi.
Báwo lọ́ba lọ́ba nípínlẹ̀ Ọ̀ṣun, gbogbo wọn la rí.
At least ọba mẹ́rin ọba tó kù sí nídìí ìyá mi, nídìí bàbá mi tí mo fẹ́ kọ́ lọ́n ṣe tó ayọ̀ mi kún o.
A dúpẹ́ lọ́wọ́ náà.
Fún àwọn ẹ̀bùn ọmọ kọ́lọ́n fi kẹ́ mi. Ọlọ́run, mo lè ń gbàdúrà kọ́lọ́run kó dá wọn sí. Gbogbo Ọlọ́run ló bá ayé wọn kó má di ìbàjẹ́.
Àmín.
Ibi tí bàtà yìí ti ń ta wọn lọ́sẹ̀ tó jẹ́ àníyàn ọkàn wọn, mo lè sọ fọlọ́run torí ayọ̀ ọjọ́ òní, torí ayọ̀ October 7 tá a celebrate lọ́sẹ̀ yìí and today ó jẹ́ grand finale, Ọlọ́run á bá mi gbàdúrà lójú ẹ̀mí mi bẹ́ẹ̀. Ayọ̀ mi, ayọ̀ máa ń kún.
Àmín, àmín.
So ẹ̀yin alábàáṣe wa, dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní ṣe lásán.
Ẹ ṣé gan ni. Ayọ̀ yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gẹ́gẹ́ bí orin tí wọ́n máa ń kọ nílé ṣàná wá ní èmi ayọ̀ mi
Ṣe lè ayọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, gbọdọ̀ lórí gbọdọ̀ lórí ire, gbọdọ̀ lórí ire.
Ṣe ni ayọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, Lóríire.
Mo fẹ́ náà ló máa rí. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ìlera tó pé àti ọrọ̀ pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ó lè máa fi lo ọjọ́ ayé yín tó kù. Lágbára Ọlọ́run. Ẹ bá mi dárúkọ yín ẹ̀kan fáwọn ará ilé.
Èmi ni Alàgbà Àìsáyà Adérẹ̀mí Adégbọlá.
Ẹ ṣé gan ni sà.
Bàbá 80.
Ee, yes o, bàbá.